Èdè àìyedè ò lè ṣe kó mọ́ ṣẹlẹ̀, ṣùgbọ́n tí a bá lè fọwọ́sowọ́pọ̀, ọ̀tá ò ní ráyè wọlé. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run Ọba, ẹ má jẹ́ kó di pé wọ́n jó lọ mọ̀ wẹ̀ yẹn. Gbogbo àwọn èdè àìyedè tó bá ti lè wà láàrin wa, ẹ jẹ́ á fi sílẹ̀, ká gbà pé àfìsẹ́yìn léegun fi sọ.
Ẹ dákun, ilẹ̀ Yorùbá, ẹ túbọ̀ máa bá wa fi sùúrù mu. Eléyìí ó wí tiẹ̀, tọ̀hún ó wí tiẹ̀, èyí tó bá jẹ́ bí ìbínú, ẹ máa gbà á mọ́ra, ẹ fi pẹ̀lẹ́ yanjú ẹ̀.
Pẹ̀lú gbogbo àwọn ìtàn náà ẹ tàn mọ́lẹ̀ sí, kò lè ṣe kó mọ́ wáyé. Àwọn kan náà kò sí béèyàn ṣe lè rìn títí títí kọ́rùn mọ́ kọ́rùn mọ́ mi. Àmọ́ rí lẹ́ẹ̀kọ̀ọ̀kan àwọn èèyàn mọ̀ fẹ́ máa mú ọ̀rọ̀, ó fẹ́ máa sọ ọ̀rọ̀ tí ó lè mú èdè àìyedè wá. Mo wá fẹ́ràn yín gidi gan, mo dúpẹ́ lọ́wọ́ yín pé gẹ́gẹ́ bí àgbàlagbà, ẹ fi ọkàn àgbàlagbà tó ẹ mọ̀mọ́ ṣe ni o. Àwọn ìmọ̀ràn kan náà pẹ̀lú bí ẹ ṣe sọ, ẹ dẹ̀ jẹ́ kí nǹkan kan kó da àárín wa rú. Èèyàn bí èṣù kò ní da àárín wa rú o. Ẹ ṣeun gidi gan. Ìdí tí mo wá fi wá ní àsìkò yìí ni pé a ti ṣe ayẹyẹ ìwúyè kọjá nínú oṣù kẹrin, mo tún ṣe ọjọ́ ìbí. Mo jẹ́ ń parọ́ fún yín, nínú àwọn èèyàn tó wà níjókòó níjọ́ yẹn, mo fi Ọlọ́run ọba ṣẹlẹ́rìí pé ẹ̀yin ni mo rí jù. Ẹ ṣeun gidi gan ni. Wọ́n ní ènìyàn láṣọ yìí mi tí mo fi ń bora. Ẹ ṣé o, àjọṣe wa náà ò ní bàjẹ́. Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe bá àwọn tó ti wà nípò Aláàfin, àjọṣe tó ti wà pẹ̀lú àwọn baba ńlá tiyín náà, àjọṣe náà ò ní bàjẹ́. Irú àjọṣe bẹ́ẹ̀ náà lèmi náà wà fún tí mo wá bá yín sọ pé kájọ ní ìfọwọ́sowọ́pọ̀. Ogun yìí àjọjà wa ni, ikú yìí àjọkú wa ni. Gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ tó jẹ́ pé lókè òkun, tó dẹ̀ jẹ́ pé bóyá pé wà ní káwọ́ mi náà, láti pé a lè jọ ṣe, ẹ jẹ́ kí n mọ̀. Èmi ṣetán àti bá yín fọwọ́sowọ́pọ̀. Mo dẹ̀ mọ̀ pé ìfọwọ́sowọ́pọ̀ wa yóò mú èso, yóò mú èrè gidi wá. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan ni. Ẹ ṣeun gidi gan. Mo tún wá ń pa ní àrọwà náà gẹ́gẹ́ bí kábíyèsí Ọ̀kẹ̀rẹ̀ Ṣakí ti sọ. Ìmọ̀ràn mi fún ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹ̀yin ọba lọ́ba ní Òkè Ògùn náà ni, àti ẹ̀yin ìjòyè àti Ọ̀kẹ̀rẹ̀ ti ìlú Ṣakí. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run ọba, ẹ jọ̀wọ́ ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn. Èdè àìyedè ò lè ṣe kó mọ́ ṣẹlẹ̀, ṣùgbọ́n tí a bá lè fọwọ́sowọ́pọ̀, ọ̀tá ò ní ráyè wọlé. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run ọba, ẹ má jẹ́ kó di pé wọ́n jó lọ mọ̀ wẹ̀ yẹn. Gbogbo àwọn èdè àìyedè tó bá ti lè wà láàrin wa, ẹ jẹ́ á fi sílẹ̀, ká gbà pé àfìsẹ́yìn léegun fi sọ. A lè ṣe ká mọ̀ ṣẹra wa. Ahọ́n tó súnmọ́ eyín gan-an ó ń ṣẹra wọn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ á mọ̀ ní ẹ̀mí ìdáríjì kí Òkè Ògùn kó lè ní ìlọsíwájú. Wọ́n ní àgbájọwọ́ la fi ń sọ̀yà, bẹ́ẹ̀ ni ọwọ́ kan kò gbẹ́rù dórí. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run ọba, ẹ jẹ́ ká jọ mọ́ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn náà. Ẹ ṣeun gidi gan, inú èmi dùn ní gidi gan. Àwa tá a bá mọ̀ náà, mo fi àsìkò yìí sọ fún yín pé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ mi àti secondary school mi, ìlú Ṣakí bí náà ni mo ti ṣe. Tó dẹ̀ fi jẹ́ wípé mo lè gbàgbé ìlú Ṣakí láéláé. Èmi fi ń dá yín lójú pé ìlú Ṣakí, ìlú mi kejì ní Ṣakí lẹ́yìn Ọ̀yọ́. Ẹ ṣeun gidi gan, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ kú àyẹ́sí, ẹ kú gbogbo bẹ́ẹ̀ ṣe ṣùgbà yí mi ká náà. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ mọ̀ mọ̀ ṣe ni o, àìmọ̀ ṣe kò ní kángun sọ̀rọ̀ yín. Wọ́n ní ọwọ́ apá ká orí, àtẹ́lẹsẹ̀ kì í ká ọ̀nà, ọwọ́ ọ̀tá ò ní ká yín o. Ẹ ṣeun, mo dúpẹ́, ẹ kú ìfẹ́ o. Ẹ ṣeun, thank you very much.
Mo kàn tún fẹ́ fi ìmọ̀ràn kún ìmọ̀ràn ni. Lẹ́nu ìgbà tí ẹ dé orí oyè yìí, mo ti kọ́ ṣe pípọ̀ lára yín. Ẹ jẹ́ oníwà pẹ̀lẹ́, ẹ jẹ́ onísùúrù. Téèyàn bá sì ní sùúrù, yóò jogun ayé. Ẹ dákun, ilẹ̀ Yorùbá, ẹ túbọ̀ máa bá wa fi sùúrù mu. Eléyìí ó wí tiẹ̀, tọ̀hún ó wí tiẹ̀, èyí tó bá jẹ́ bí ìbínú, ẹ máa gbà á mọ́ra, ẹ fi pẹ̀lẹ́ yanjú ẹ̀. Ọlọ́run ò ní bàjẹ́, ẹ ṣe pé o kò ní bàjẹ́ lórí yín.
Ẹ jẹ́ kí a fi ara balẹ̀.
Parapọ̀, ta ni yóò sọ̀rọ̀ ní on behalf of Ṣakí Parapọ̀? Kó máa bọ̀ mí.
Kábíyèsí o. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run torí pé Ọlọ́run fún wa lóore ọ̀fẹ́ láti gbé gba ikú bàbá yèyé ní àlejò. Mò ń sọ̀rọ̀ lórúkọ Ṣakí Parapọ̀. Nínú ọgbọ́n àtìmọ̀ye tí Ọlọ́run fún bàbá wa Ọ̀kẹ̀rẹ̀, òun ni pé kí á tún ètò ìlú Ṣakí Parapọ̀ ká tún ṣe débi wípé ọ̀nà tá a gbà máa tòlú yìí yóò yàtọ̀ sí tàtẹ̀yìnwá. Nínú rẹ̀ ni wọ́n rò pé káwọn yan ìgbìmọ̀ ẹlẹ́ni méje nígbà tó pé ó di mẹ́sàn-án pé ká ronú lórí ìdàgbàsókè ìlú Ṣakí. Alàgbà Olúwọlé Ọládòkun ní alága wa, Dr. Sofia Ismail Adéwọyìn òun la kọ̀wé, Deacon Dr. Ṣẹ́gun Olújìmí lórúkọ tèmi, mo jẹ́ ọmọ ìgbìmọ̀. Barrister Dr. YY Muslim, wọ́n jẹ́ ọmọ ìgbìmọ̀. A ní ọ̀dọ́ kan láàrin wa, arákùnrin Mohammed Ọláfẹ́míhàn. A ní ẹni tó ti parí ní Central Bank tó fẹ̀yìntì níbẹ̀, Mr. Délé Togunde láàrin wa. Àwọn òsì ní Ṣakí, wọ́n ń gbé ìdálẹ̀ ẹ̀ta ń ṣèpàdé ní òrèkóòrè. Alóbìnrin méjì láàrin wa, Màmá Adéyẹmọ àti Barrister Akànní, wọ́n jẹ́ registrar ní Supreme Court ní Àbújá. Pé ká ronú lórí ìdàgbàsókè ìlú Ṣakí. Wọ́n á fi ẹnu gbogbo àwọn èèyàn yìí mo fi ń sọ̀rọ̀ láti dúpẹ́ lẹ́ẹ̀kan sí lọ́dọ̀ bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́, kí n sì dúpẹ́ lọ́wọ́ bàbá wa Kábíyèsí the Ọ̀kẹ̀rẹ̀ of Ṣakíland. Mo gbàdúrà pé adé ò pẹ́ lórí, bàtà ó pẹ́ lẹ́sẹ̀ o, ìrùkẹ̀rẹ̀ odò kínní. Adúpẹ́ fún ìgbésí ayé yín. Ṣakí jẹ́ ìlú kan tó yẹ pé èèyàn ò lè gbé Ṣakí kẹ́nìyàn má ṣoríire. Irú ìtàn oríire òun náà látún kọ lónìí. Bàbá kábíyèsí láti ìlú Ọ̀yọ́, wọ́n ti sọ fún wa pé àwọn gbé Ṣakí, wọ́n mú mi Ṣakí, wọ́n kàwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, wọ́n kà sí sẹ́kọ́ndìrì, àwọn ẹgbẹ́ wọn wà níbí. Adúpẹ́ fún àṣeyọrí yín. Inú wa ń dùn gẹ́gẹ́ bí ìlú Ṣakí pé àwọn náà ní Aláàfin lórí oyè. Gẹ́gẹ́ bí ẹnìkan, inú èmi náà dùn pé èmi ni alága governing board Baptist High School níbi tí bàbá ti parí iléèwé wọn. Gbogbo àwọn kan tá a bá kó papọ̀, á rí i pé gbogbo àwọn náà la ṣe oríire fún àjò tòní. Bákan náà, mo ní ọ̀rẹ́ kan láàfin Ọ̀yọ́, Alhaji Musibau Ọláyíwọlá Ọ̀wọ́adé. Àjọ lọ sílé ìwé lérúwà ni, àjọ máa ń sọ̀rọ̀, a sì máa ń gbàdúrà pàápàá, Ọlọ́run jẹ́ kí ní yóò bọ́ sí o, jẹ́ kí ní yóò bọ́ sí o, ó sì bọ́ sí. Kábíyèsí, ó gbàdúrà fún yín, ẹ̀mí yóò gùn lágbára Ọlọ́run, ẹ jẹ́ òyì pẹ́ lágbára Ọlọ́run, ẹ ṣe òun rere fún ilẹ̀ Ọ̀yọ́ lápapọ̀. Jẹ́rìí bí gbogbo àwọn bàbá wa nínú Òkè Ògùn ti ń sọ pé Aláàfin kan náà la ní gbogbo ilẹ̀ Yorùbá, ẹ̀yin náà ni. Tí àwọn yẹn bá ń sọ̀rọ̀ tó ń sọ oríṣiríṣi, ẹ máa gbé sẹ́gbẹ̀ẹ́ kan pé Ọlọ́run ti fi Aláàfin tó lórí láti ilẹ̀ pẹ̀pẹ̀, torí náà nǹkan ẹjá tẹ̀síwájú láti ṣe olórí. Wọ́n á pẹ́ bẹ̀bẹ̀ pé ẹ sá máa fi sùúrù gbé ọ̀rọ̀ yín. Wọ́n á sọ̀rọ̀ tó dáa fáin, wọ́n á sọ ìtókù díẹ̀ káàtó ẹgbàá gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ bàbá gbogbo èèyàn pátápátá. Àdúrà wa ni pé Olóò jẹ́ kí ẹ ti rúre báyìí, ẹ sì sọ rè, ẹ wá pẹ́pẹ́pẹ́ láyé, tó jẹ́ pé gbogbo olú Ọ̀yọ́ lápapọ̀ àtàwọn adájọ́ Ògùn àti Abẹ́òkúta àti kìnìkan ní Nàìjíríà, àwọn òní tẹ̀lé Yorùbá mọ́lẹ̀. Á ṣàṣeyọrí lábẹ́ ìdarí yín. Mo kí káàbọ̀, a sì kí kú oríire. The Ọ̀kẹ̀rẹ̀ of Shakiland, thank you very much and God bless you. Ọgbọ́n ogun tẹ́ ń lò, Olówó tún tẹ̀síwájú pẹ̀lú yín. Ẹ̀yin bàbá ọgbọ́n olókè Ògùn, adúpẹ́ o, òye ó mọ̀rí ẹ̀ tẹ̀síwájú o. Ẹ̀mí ìfẹ́ tẹ níyàn tẹ fi ń wá, Olówó jẹ́ kí ó tẹ̀síwájú. Kábíyèsí o, gbogbo àwa tí a sì wá látọ̀yọ́, àwọn agbófinró, adúpẹ́ lọ́wọ́ yín. Ẹ gbélé láyọ̀ o. Kábíyèsí di ààrẹ ọ̀fàgbọ́ rẹ̀. Ẹ ṣé, God bless you richly, sir.
Ẹ jẹ́ ká.